Anticipate láti wò tó jẹ́ pé ah, mi lè dúró láti wo part yìí?
Ẹ wò ó, mi ní parọ́ fún yín. Ẹ fíìmù tẹ́ fẹ́ gbé jáde yẹn, ó gbogbo part pátápátá mo máa fẹ́ wò, torí pé kí àwọn èèyàn wa kí wọ́n lè bá mọ̀ wípé òrìṣà wo kì í ṣe nǹkan ibi, bẹ́ẹ̀ ni wọn ò kì í ṣèkà. So kó tún mú wọn mọ̀ nípa àwọn òrìṣà kankan, especially this Ọbalúayé, kí wọ́n lè bá mọ àwọn nǹkan kan tó rọ̀ mọ́, àti pé kò kí ń ṣe gbogbo ẹ mọ̀, kí wọ́n tún lè bá kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ ni, kí wọ́n tún lè bá kọ́ òye mọ́ òye. Even this film, I can't wait to watch it. I won't lie to you, because I've put it in my reminder pé ní on the November, so ó ti wà nínú àwọn nǹkan kan tó yẹ pé mo ti ń wish láti wò, and Elédùmarè á máa fi ọgbọ́n àti ìmọ̀ kún ìmọ̀ yín lágbára Elédùmarè.
Michael Blanco, what I want to see is not Muslim but Ọbalúayé. Ẹ ṣeun. Bọ́ ẹ ìyá mi, ẹ ṣe mọ̀ wípé Elédùmarè ó ṣàánú wọn ní ohun abínibí kì í wù wọ́n, ohun olóhun ní yá wọn lára. Ọ̀nà wo lẹ́yìn gbà lẹ́yìn wò pẹ́yìn lè gbà láti fi bá a promote Ọbalúayé yìí tó fi máa dé greater height?
Ẹ ogbó atọ́. Ẹ ṣé ẹ rí ẹ n tá a lè ṣe náà sí pé tí ọ̀nà tí èmi ò tí mo fi lè gbà promote ẹ ni pé to let people know, láti jẹ́ kí àwọn èèyàn mọ̀, láti jẹ́ kí wọ́n wò ó. Èmi ti ní in mind pé tó bá ṣe ń jáde báyìí, èmi máa refer àwọn èèyàn. Even on this TikTok, mo lè sọ fún àwọn èèyàn, mo lè post ẹ̀, "I go and watch this movie o, it's an interesting movie." Ṣe ti ó ti yín báyìí? Àwọn ọ̀rẹ́ mi gan tí ò sí TikTok, èmi máa sọ fún wọn, mi ní parọ́ fún wọn. Tó bá ti ń jáde báyìí, mo lè fi sí status ní WhatsApp mi, Facebook. So àwọn tó bá ń wo, even kí wọ́n máa wò, àwọn tó bá máa wò, wọ́n máa tún kẹ́kọ̀ọ́, wọ́n máa tún ní tá a fẹ́ kí wọ́n mọ̀ yẹn, wọ́n máa tún mọ̀ nípa ẹ̀. Even at a place of work gan, mo lè sọ fáwọn tó bá jẹ́ kí ní à, ẹ lọ wo fíìmù yìí, ó wà interesting, ẹ tún máa kọ́ ẹ̀kọ́ o. So ọ̀nà tèmi gbà tí mo lè fi ṣe nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ògùn ẹ̀ lẹ́tí sọ yẹn, òun lẹ̀dẹ̀ tí ń gbọ́ yẹn. Èèyàn wa, ẹ dákun, ẹ bá wa wo Ọbalúayé. Wọ́n ní ọlọ́gbọ́n kan ò lè gbọ́n ọlọ́gbọ́n kan ò lè tẹ́ra rẹ̀ ń fá, bẹ́ẹ̀ ni ọ̀mọ̀ràn kan náà ò lè fira rẹ̀ joyè. Kí Elédùmarè kó dákun, kó gbà wá, kó bá wa ṣe, torí inú ká ṣe káwọn èèyàn wò ó, ibẹ̀ náà látún ti ní àǹfààní láti sọ pé bóyá a fẹ́ tún ṣe òmíì jáde. Ìyá Fádámitán, ṣé ẹ wo Ẹlẹ́rìí Ìpín mi nígbà tí mo ṣe?
Wò ó, kò sí fíìmù tí bá jáde tí mi kì í wò. Mi ní parọ́ fún yín o. Kò sí fíìmù yìí tó bá ti jáde báyìí tí mi kì í wò. Tó mo wò ó. Àwọn nǹkan tí èèyàn mọ̀ tẹ́lẹ̀ náà, èèyàn ń kọ́ ọgbọ́n kún ọgbọ́n náà ni. So mo tún kọ́ ọgbọ́n, mo tún kọ́ kún ọgbọ́n. Mo tún sọ fún àwọn ọ̀rẹ́ mi tó wò gan, tó jẹ́ àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀, wọ́n ṣì wà dáadáa. So mo wò ó sà, mo wò ó.
Ọ̀dà, ẹ má jẹ́ kí n tí fọ́n bójú, ẹ má jẹ́ kí n tí jánu jù. Ẹ ṣé, mo dúpẹ́. Ìyá mi Àgbékẹ́ Ẹ̀là, sálàáfíà lẹ wà? Bẹ́ẹ̀ ni o, Michael Blanco, bẹ́ẹ̀ ni Ọbalúayé ni ìmọ̀le, because nínú oríkì Ọbalúayé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá Ọbalúayé ni bàbá Mọ̀lẹ́, bàbá Mọ̀lẹ́ abẹ̀wò gẹ̀rẹ̀yẹ̀. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀ náà lẹ máa bá níbi bẹ̀. Ẹ máa bá oríkì Ọbalúayé, ẹ máa bá oríkì yẹn. Bàbá Ẹlẹ́bùìbọn kí orí wọ́n kí Ọbalúayé dáadáa. So a dẹ̀ tún pè àwọn ìyá ọlọ́balúayé náà. Ẹ wò, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Ọbalúayé is just a project tó jẹ́ pé ẹ ní láti wò. Ẹ is a project ẹ ní láti wò. Wọn àwọn ìyá àwọn kí Ọbalúayé pọ̀, wọ́n kì í pọ̀. Ẹni ìmọ̀lé yẹ bí ìlérò. Olúwa mi, bàbá òní mọ̀lé, agbádá ńlá ò máa yẹgun. So tẹ bá wọ bá lóòótọ́ lóòótọ́, Ọbalúayé ni bàbá mọ̀lé tí wọ́n ń sọ, kò ń ṣe Muslim. Ẹ ṣeun, mo like ibi tẹ́yìn náà tún yà sí yẹn.
Gbogbo ẹ̀ náà lè máa bá pàdé nínú Ọbalúayé, gbogbo ẹ̀ lè máa bá pàdé ńbẹ̀. Àwòṣífìlà, ẹ Ifá Àwòṣífìlà, ṣé ẹ̀yin náà ti múra àti wọ Ọbalúayé? Ṣé bóò ni tí ẹ ti ń gbọ́ nípa ẹ̀ díẹ̀ díẹ̀?
Àbọrúbọyè.
Gbogbo àtọ́ o, màmí ọbabìnrin, mo kí yín o, ẹ kú àpèrè. Gbogbo àtọ́ bàbá Àwòṣífìlà.
Mo ti ń
Àpèrè á yẹ wá o.
Àṣẹ o.
Àkú kó lè da irúnmọlẹ̀ á gbè wá o.
Àṣẹ o.
Elédùmarè á sọ ọ́ dowó ńlá fún yín o.
Àṣẹ o.
Agbára lọ́wọ́ Elédùmarè, orírun wa ò ní parun o.
Àṣẹ o.
Ọbalúayé oníwọ̀wọ́ àdó arúmọlóògùn dànù náà á ṣègbè lẹ́yìn wa o.
Ó bàbá, àṣẹ o.
Owó rẹ̀ lẹ́ fi pa.
Àṣẹ o.
Inú mi dùn fún nǹkan tí mo rí yìí, inú mi dùn púpọ̀. Agbára lọ́wọ́ Elédùmarè. Ibi tẹ́ ẹ lérò pé ó máa dé á jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ o.
A lọ káàkiri àgbáyé, bàbá mi náà máa ń bá afẹ́fẹ́ rìn. Yóò lọ káàkiri inú afẹ́fẹ́, á rìn, á délùú òyìnbó, kìkì fíìmù yìí á kàn sí rere.
Bẹ́ẹ̀ ni.
Agbára lọ́wọ́ Elédùmarè. Bó ṣe máa jẹ́ nìyẹn o.
Àṣẹ o.
Gbogbo ọ̀jọ̀gbọ́n tó wà nínú ilé, mo kí yín o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Àwa náà kí yín. Àwa náà kí yín.
Ó dà bẹ́ẹ̀. Ẹlẹ́rìí ìpín yẹn mò ń gbọ́ nísìnyí. Ah, èmi ò tí ì wò ó. Níbo la ti máa rí báyìí? Ṣá máa rí download àbí?
Ó wà ní YouTube. Ó wà ní YouTube. Ah. Tí téèyàn ò bá tí ì wọ Ẹlẹ́rìí Ìpín, ẹ máa rí ní YouTube.
Àbá máa lọ rà á ni.
Téèyàn ò bá tí ì wọ Ẹlẹ́rìí Ìpín, bígbà téèyàn fi ìgùn ọ, téèyàn fi gbá ògiri, bí ó ṣe dùn yàn tó nù.
Èyà. Ìgbà wo ló jáde?
Ah, láti last year ni.
Ah, wọ́n á lọ wá o. Lórí YouTube àbí? Kí lorúkọ ibi tá a ti máa rí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ máa rí ní Yorùbáwood.
Kí ni Yorùbá?
Yorùbáwood.
Yorùbá Wood. Ok.
Bẹ́ẹ̀ ni.
Ok. Tó.
Bẹ́ẹ̀ ni.
Elédùmarè a máa fún yín ṣe. Ọpọlọ yín ò ní jọba.
Àṣẹ o.
Ọgbọ́n ìmọ̀ àtòyé tẹ́lẹ́dùmarè fún yín kò ní parun.
Àṣẹ o.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn irúnmọlẹ̀ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ó tó kí wọ́n fi àkọsílẹ̀ ìtàn wọn sílẹ̀ ní rere.
Bẹ́ẹ̀ ni.
Nítorí wípé gbogbo nǹkan táwọn tọ̀hún yẹn ń sọ nìyẹn. A ní àlákọọ́lẹ̀, àníwèé, àní gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ ká máa gbé síta, gbogbo nǹkan tí táwọn baba ńlá wa nígbà yẹn tí wọ́n rí bí ṣe ìwé ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe fíìmù ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ máa ṣe káwọn èèyàn máa rí, kán máa mọ̀ pé à ẹ ṣeun. A máa rí pé àṣé nǹkan rere ni gbogbo àwọn nǹkan tá à ń wí yìí. Nǹkan tó ti wà tipẹ́, torí àwa mú àwọn ìgbà táwa ń kékeré. A máa rí tí wọ́n máa ní à ẹ bàbá ló wọlé o, bàbá ló wọlé o, àti ìgbọ́njúmọ́ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ nígbà náà. Wọ́n bẹ̀rẹ̀ sí máa ní ó yá, ẹ máa ju kinní sínú ilé, ẹ máa wọ́n kinní sínú ilé, ẹ máa ṣẹ̀rọ̀ sínú ilé tó ní nǹkan tó ti wà last at that time tó kán tó bí wa, kán tó bá wọn tó bí wa. Kéèyàn kan wá máa sọ pé wọn ò jẹ́ nǹkan kan, ẹ mọ̀ pé ọmọ náà ti forí gbálẹ̀. Ó ti kú, ó ti kú, wọn tí ì sín. Téèyàn bá ní àní nǹkan ńlẹ̀ Yorùbá ní táwọn òyìnbó ń wá síbí tán wá ń béèrè fún. Elédùmarè ò ní jẹ́ kí orírun wa parẹ́ jàre. Ifá ní erin lápá tí ó ra, ipò olúwẹ̀rí kì í ra, ipa wo ò ní ra o.
Àṣẹ o.
Má ṣe Elédùmarè.
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé àdúpẹ́ o. Gbogbo ẹ̀ náà làwọn èèyàn ó bá pàdé.
Ọlọ́run ló ṣe.
Gbogbo ẹ̀ náà wọ́n ó bá pàdé. Gbogbo ẹ̀ náà wọ́n ó bá pàdé nínú Ọbalúayé. So gbogbo ẹ̀ wọ́n ó bá pàdé ńbẹ̀.
Àdúpẹ́.
Bàbá mi àwò Ifá Àwòṣífìlà, ṣé ẹ̀yin náà ti múra àti wọ Ọbalúayé?
Ah, bẹ́ẹ̀ ni, mo ti ń múra láti wò ó. Though mi kì í sábà wo movie though, but nítorí pé ẹ̀yin ni, nítorí ẹ̀ ni màá ṣe ọ̀kan. Ó máa ń ro mí lójú láti jókòó láti máa wo TV. Ṣùgbọ́n màá gbìyànjú láti wo eléyìí. Àti èèyàn lè fi
Ah, ohun yìí jo ohun tí mo mọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ̀yin ni. Ah, àwòsífìlà ní lóòótọ́.
Orúkọ bàbá ìyá mi mo lò.
Ok. Ah. Ṣé ẹ bàbá Ifá Àwòsífìlà, ṣé ẹ kí lẹ lè sọ fún wa nípa Ọbalúayé? Ǹjẹ́ ẹ ní any prerequisite knowledge kankan nípa rẹ̀?
Requisite knowledge. Nǹkan tí èmi mọ̀ níwọ̀nba ẹ̀kọ́ tí mò ń kọ́ nípa Ọbalúayé, òun ni níwọ̀nba ẹ̀kọ́ kékeré mi, òun ni bàbá mi ló máa ń sábà jẹ́ kí nípa ẹmọ flu, all these vaccination, àwọn all these viral infections.
Ẹ nípa ọba.
Òun ló wà ní charge of it. Òun ló dẹ̀ tó ṣe ní tó ṣe jẹ́ òun ló sábà máa ń push it out, òun náà ló dẹ̀ tún máa ń ní solution for it. So ní ìṣẹ̀dálẹ̀ wa nílẹ̀ Yorùbá, òun ló wà in charge of that department. Òun ẹ̀hẹ́ káyà pé public health ìyẹn gangan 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 ní kókó. Public health wa, ẹ̀mẹ́ pé in each country, in each nation, a máa ní wọ́n ṣe ní àwọn ìlú òyìnbó, bẹ́ẹ̀ náà la ṣe ní ilẹ̀ wa. So àwọn irúnmọlẹ̀ kankan ló wà in charge of everything. So Babalúayé òun ló wà ní charge of our own public health. So tí àwọn nǹkan kan tó bá ti ń jẹ́ viral infection bíi chicken pox, smallpox, anything tó bá ṣe go viral, àwọn bàbá wa ti mọ ibi tí wọ́n máa sá sí. Àwọn bàbá wa mọ̀ tó ṣe máa ṣe àwọn nǹkan kan tí wọ́n máa lò. So nítorí ẹ̀ àwa pè ní irúnmọlẹ̀, which is irúnmọlẹ̀, ṣùgbọ́n it's way deeper than that. And then tá bá tún wá from knowledge kan tí mo tún gain nígbà tí wọ́n kó àwọn èèyàn ní ẹrú wá sí the new world, I understand that when smallpox became rampant ní America, they do not understand how to handle it. So it was a captured slave kan tí wọ́n mú. Òun ló pé, ah, a máa ń ṣe kinní ilé wa báyìí la ṣe máa ṣe nǹkan tá a máa lò ní nǹkan tá a máa. This science belongs to us to now for vaccination. So ìtorí ẹ̀ ni pé ọba aláyé ṣe ṣe pàtàkì láwùjọ àwa Yorùbá. Ó dẹ̀ ṣe kókó tá a bá lè study ẹ̀ very well àti science that is behind what they call the knowledge of Ọbalúayé itself, àti kó máa ṣe wúlò fún wa gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Nǹkan tí mo lè sọ nìkan nìyẹn nípa ẹ̀.
Ah, ẹ mà ṣeun. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ah, inú mi dùn, inú mi dùn fọ́rọ̀ tẹ́ sọ. Tí ẹ bá wò dáadáa, ẹ rí i pé gbogbo àwa tá a ní DNA Ọbalúayé lára pátápátá, àwa náà la wà resistance nígbà tí epidemic of Ebola tó dé. Àwa nìkan la wà resistance sí. Tẹ́ bá wo the rate táwọn tó jẹ́ funfun fi kú, ẹ rí i pé ó pọ̀ gan compare sáwa tá a jẹ́ dúdú. Àwa tá a dẹ̀ jẹ́ dúdú yẹn gan ni mo fẹ́ lè sọ pé àwọn tí wọ́n ta pa síṣẹ̀ṣe wọn, àwọn ni wọ́n fara gbá kínní yẹn. Statistically, tẹ́ bá wo record, mi rò pé oníṣẹ̀ṣe kankan fara gbá nínú ìjàmbá COVID-19 nígbà yẹn. Kò sí, kò sóníṣẹ̀ṣe kankan tó fara gbá, kò sí, both home and abroad. It is because DNA Babalúayé ó wà lára wa. Wọ́n dẹ̀ ti Ọbalúayé ti fún wa ní immune booster tó jẹ́ ká wà resistance sí pathogen yìí. Kí Elédùmarè ó ṣọ́ wa. Ẹ wo ẹ̀yin èèyàn mi, Ọbalúayé Eléǹpẹ̀jìgá, fíìmù tẹ́ ní láti wò ni, kí n má parọ́ fún yín. Fíìmù tẹ́ ní láti wò ni. Kẹ́gbọ́n wò, kábúrò wò, kí bàbá wò, because ìyá mi kan, bàbá mi kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Wọ́n ní olóde máa múyàn gbá mi, wọ́n á gba abẹ́rẹ́ sí i. Ah, bí bàbá yẹn ṣe sọ̀rọ̀, awo ni wọ́n lóòótọ́, wọ́n rìnà rí sí nǹkan nínú Ọbalúayé.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ wípé nígbà tó kéré, Elédùmarè ò dá ní láti jẹ́ kó jẹ́ arọ, Elédùmarè ò dá láti jẹ́ kó jẹ́ adití, Elédùmarè ò dá láti jẹ́ kó jẹ́ afọ́jú. But nígbà tí atẹ́gùn burúkú yìí tó fẹ́ lu ọmọ, èyí tí wọ́n fi gbé lọ sọ́dọ̀ àwọn bàbá, àwọn atọ́kùn babalúayé kan fún wọn ní ẹ̀rọ rẹ̀, abẹ́rẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà fún. Bàbá òde dẹ̀ ní wọ́n máa ń bẹ bàbá ní. Ẹ rí i pé wọ́n sọ pé kẹ́ ẹ ṣe ẹ̀bẹ̀, kẹ́ ẹ fún wọn ní ẹ̀bẹ̀, kẹ́ ẹ fọ́mọ ní ẹ̀bẹ̀. So bàbá babalúayé ní arúmọlóògùn dànù ni. Tí babalúayé bá wá kíyàn, ẹ gbọ́dọ̀ sọ pé ẹ lóògùn, ẹ gbọ́dọ̀ sọ pé ẹ mọ ògùn, àfi kẹ́ ẹ wá ẹ̀bẹ̀ fún ẹ̀bẹ̀ rẹ̀ lẹ́ẹ̀mọ́ wá. Ẹ ní láti plead ni, ẹ ní láti rawọ́ rasẹ̀ sí ni. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ ṣé bàbá mi Ifá Àwòsífìlà. Kí ni tẹ́yìn rò pé ẹ̀yin lè ṣe láti lè fi promote fíìmù yìí, láti jẹ́ kó go viral? Because it is not about the views táwa fẹ́ ní, it is about the knowledge, the fact, the messages that Ọbalúayé want to teach the whole masses, the whole nation and the whole world. Báwo lẹ́yìn rò pé ẹ̀yin sì fẹ́ kí message yìí ó go viral? Kí lẹ́yìn rò pé ẹ̀yin lè ṣe, bàbá Fáwòsífìlà?
Ìwọ̀nba lágbára mi tí mo lè ṣe is to send or share the message, send it to people, or share it on my social media. At least with that, ó lè help àwọn èèyàn or láti understand the irúnmọlẹ̀ yìí àti also to propagate the movie. Because mo believe pé nǹkan tá à ń gbìyànjú láti ṣe pẹ̀lú movie yìí is not just to entertain but to teach and give people knowledge about this irúnmọlẹ̀ itself. So ìwọ̀nba kan tí mo.
Ẹ ṣeun bàbá Àwòsífìlà, ẹ ṣeun, mo dúpẹ́. Prince Ọlá, mo kí yẹn káàbọ̀. Ìyá Àgbékẹ́là, mo kí yín o. Ìyá ẹ̀ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kódà wọ́n ti ṣe content lónìí láti lè fi promote Ọbalúayé. Ìyá mi, ẹ ṣí gbogbo yín. Kí ni ìgbáradì tẹ́yìn náà ń ṣe láti fi Ọbalúayé? Ó gbá àtọ́, mo kí yín o.
Àti ọjọ́ tí ẹ ti share mi yẹn ni mo ti share sí oríṣiríṣi group, tí mo dẹ̀ ti send ẹ̀ sáwọn èèyàn lóríṣiríṣi náà. Torí ẹ̀ ni mo tún ṣe create content. Bó tiẹ̀ jẹ́ pé first time mi tí màá create content nìyẹn, mo ṣáà wò pé jẹ́ kí n ṣe nǹkan torí mo gbọ́dọ̀ ṣe é. Torí Ọbalúayé Àfọ Elédùmarè ó jẹ́ ọkọ orí ìyá mi, so why not tí mi ò ṣe ní ṣe. Bẹ́ẹ̀ni.
Òsálẹ́yìn ní Ọbalúayé.
Bẹ́ẹ̀ni. So mo ti share sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóríṣiríṣi. So mo dẹ̀ sọ fún wọn pé kí wọ́n tan notification wọn lẹ̀ ní Àpáta TV. So lágbára Ọlọ́run, owó rẹ̀ lẹ máa fi pa. Àwọn irúnmalẹ̀ náà wọ́n á dúró tì yín.
Àṣẹ o.
Ẹ̀rí lè jẹ́ nídìí ẹ̀ lágbára Elédùmarè.
Ok.
Ẹ kúṣẹ́ irúnmalẹ̀.
Ẹ kí n bí ń béèrè ẹ, inú mi dùn pé ààrẹ yẹn bí báyìí tẹ́ jẹ́ olùsìn Ọbalúayé, because tẹ́ bá wo nínú interview kan tí mo ṣe, the making of Ọbalúayé, èmi mo kàn ọwọ́ wọn bá ń tá a kọ́ nínú Fá, òun náà la fi mọ Ọbalúayé. Now, ẹ̀yin gẹ́gẹ́ bí olùsìn Ọbalúayé, kí ni nǹkan tẹ́ ẹ̀ expect tẹ́ fẹ́ rí nínú fíìmù yẹn? Ṣé mọ̀ pa ti ṣe tán, the deed has done, but kí lẹ́ ẹ̀ expect pé tí máa rí kíní nínú fíìmù yá, I will be so amazed?
Àkọ́kọ́ ní bóyá ibi tí ó ti ṣàfihàn pé bàbá ó máa ń wo èèyàn sàn bí oríṣiríṣi ìgbóná lọ́lọ́kan-ò-jọ̀kan. Ibẹ̀ yẹn ni èmi wò pé ó yẹ kí kó lè wà ní ara àwọn scene yẹn.
Okay, the healing power of Ọbalúayé. Wẹ́ mo bẹ Elédùmarè pé kí Elédùmarè jẹ́ kó wà níbẹ̀. Tí màá sọ nìyẹn.
And then number two, mi ò ẹ ti parí already, but tí mo bá tún padà wá ṣalábàápàdé ibi tí ó ti ṣàfihàn wípé Ọbalúayé kò wá láti Saudi Arabia, inú mi náà á tún dùn bẹ́ẹ̀ yẹn náà. Torí bẹ́ẹ̀ ni, kódà gan tí wọ́n bá ń ṣe ọdún fún un, mo máa ń lọ sí ibi àwọn ọdún òòṣà. Àwọn ẹlòmíì máa máa kì í pé bí pé ó jẹ́ Muslim, wọ́n á tún máa kọrin Muslim fún gan. Wọ́n máa pe sàlámà léèkùn, ọkọ mi jí mo jí o, olówó orí mi, kíní kan kìnì kan. Wọ́n á tún máa ní mo kéwú mo kírun, Allahu Akbar lẹ́yìn Ọbalúayé. So àwọn correction yẹn ni èmi expect pé ó yẹ kó wà nínú fíìmù yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé Ọbalúayé, wọ́n máa ń pè wọ́n ní bàbá mọ̀lẹ́, but bàbá mọ̀lẹ́ táwọn àpọ̀ Ọbalúayé, bàbá mọ̀lẹ́ yẹn òun ṣe Muslim o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí bàbá Ọbalúayé jẹ́ èèyàn tó ṣe díẹ̀ ni wọ́n o. Àfó bàbá o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó ṣe díẹ̀ ni wọ́n. Ẹ mọ̀ wọ́rì, ẹ mọ̀ wọ́rì. A ti ṣe náà, a ti ṣe bọ̀. Mo gbàdúrà kí Elédùmarè má jẹ́ kí kó wà bíbẹ̀. Kí lẹ tún hope láti tún rí?
Ah, okay. Bóyá ibi tí wọ́n dẹ̀ tún ń ki oríkì ẹ̀ ṣá, ẹ mọ̀, tí èèyàn bá tún bá bẹ́ẹ̀ náà pàdé, inú èèyàn náà á tún dùn.
Ẹ rí Ọbalúayé eléyìí kejì já iná abárawúta.
Àwọn
Ẹ mọ̀ wọ́rì, gbogbo ẹ̀ lẹ máa bá mi bẹ̀.
Ó dáa. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú iṣẹ́ irúnmalẹ̀. Àwọn alálẹ̀ á máa fún yín ṣe.
Bàbá Prince Ọlá, mo kí yín, ẹ kú àpèrè.
Ah, ẹ ìyàgbó. Ah, ẹ kú wájú báyìí náà ni à kí ara wájú. Ẹ kọ̀nà ọ̀là kí àwọn tí a bá lójú ọ̀nà. Ẹ kú kalẹ̀ ní àyín. Mo kí yín pẹ̀lú orí adé. Ah, lágbára Elédùwà, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Mo sì kí olóòtú ètò yìí tó gbé ètò yìí kalẹ̀ nítorí pé lágbára Elédùwà, ibi gíga báyìí là á bá ọjọ́. Ibi gíga là á bá òrùn, ibi gíga lẹ́mu wà ní gbogbo ọjọ́ ayé. Mo kí gbogbo àwa tá a wà lórí ìkànnì yìí fún torí pé ẹ wo, Yorùbá dùn láṣà, Yorùbá dùn kì í ṣe ní ìwà nìkan, àní nínú ohun gbogbo. Ẹ jẹ́ kí a máa gbé ẹ̀sìn wa, ká máa gbé ìwà Yorùbá, ká máa gbéga, ká máa jẹ́ kí ó tayọ. Ẹ níbi gbogbo kí gbogbo tí ẹnikẹ́ni bá ti ń gbóhùn mi láṣálẹ́ yìí, àwa tá a wà lórí ìgànná ni, àbí àwa tá a wà nínú yàrá pélébé, àbí ní orí ìkànnì yìí, mo kí gbogbo wa. Ah, ẹ kú ilé. Bẹ́ẹ̀ ni. Lákọ̀ọ́kọ́, ìgbà àkọ́kọ́ mi rèé lórí ìkànnì yìí, àti pé lórí ní ìgbà àkọ́kọ́ tí mo bá eré Ọbalúayé, ní kíákíá láì dènà pẹ̀lú, mo ti sáré wo nǹkan tí àwọn olóyìnbó ń pè ní trailer Ọbalúayé. I'll give kudos to them. I mean, ẹ wò ó, ṣe rí lóòótọ́, ṣe rí àṣà àti ìṣe Yorùbá, àwọn àkùdé pẹ́pẹ̀pẹ́ kan ó ti wọlé sí wa lára. Eléyìí tó jẹ́ pé àsìkò ti tó láti rí i pé a yọ èpò kúrò nínú àlìkámà. A ní láti gbọn gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kí á mú àṣà àti ìṣe, ká mú sẹ́gbẹ̀ẹ́ kan, ká mú ẹwà èdè, àní ti Yorùbá gangan, ká mú sí ẹ̀gbẹ́ kan, ká má jẹ́ kó dàpọ̀ nítorí pé ẹ wò ó, nǹkan tí a bá ti fi ara sí, ó ṣeé ṣe kí irú nǹkan náà kó bọ́ sọnù lọ́wọ́ wa nítorí pé òòṣà tá a bá ti fi lọ́mọ lọ́wọ́ kò lè pẹ́ parun. Ara àpẹẹrẹ rẹ̀ òun ni Ọbalúayé. Eléyìí ṣe pàtàkì. Ó ṣe kókó. Àti pé ẹ wò ó, mo kí àwọn tó mú eré yìí tí wọ́n so pọ̀, tí wọ́n sọ di òdìdì nítorí pé ó wà nínú ìwé ìtàn, nítorí pé Ọbalúayé kò kàn déédéé jẹ́ ọba àbí kò kàn déédéé wà lásán.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló so mọ́ tó jẹ́ pé ta bá ní ká mọ̀ ká ní ení ọ̀kan òjọ̀kan. Ẹnìkan sọ níbí yìí lẹ́ẹ̀kan wípé ó dàbí public health is above that. I mean, it is above that. It is not only about treatment alone. Kì í ṣe pé bóyá ó ń wòyàn sàn nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí, àwọn ìwà ìjìnlẹ̀, àwọn ìjìnlẹ̀ tí Elédùmarè fi sí Ọbalúayé ó pọ̀, àní ó pọ̀ ju nǹkan tí a lè fẹnu sọ lọ. N ò tí ì wo eré Ọbalúayé, àmọ́ n ó sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tí mo wòó pé ó yẹ kí àwọn onítíátà wa àbí àwọn eléré orí ìtàgé wa tó yẹ kí wọ́n mú ní ọ̀kúnkúndùn báyìí, eléyìí tó jẹ́ pé ó ṣe pàtàkì. Pàápàá jùlọ ibi tí a bá ti ń sọ̀rọ̀ àbí tí a bá ti ń fi ìwà àwọn òòṣà wa, pàápàá jùlọ àwọn tí a rí pé ó súnmọ́ Elédùmarè jù èèyàn lásán lọ. Ó yẹ kí a mọ yànnàná rẹ̀ ní ọ̀nà tí ó gbà yé, pàápàá jùlọ àwọn tó wà ní orílẹ̀ ayé báyìí. Àwọn oríṣiríṣi orílẹ̀-èdè ni wọ́n rí pé Yorùbá yàtọ̀ nínú nípa bóyá ewé àti egbò àbí nípa ti ìwòsàn ni àbí nípa ti àwọn ohun ìjìnlẹ̀ kọ̀ọ̀kan. Eléyìí ṣe pàtàkì. Ẹ wò ó, àwọn tí ó ń ṣe eré orí ìtàgé àbí lórí afẹ́fẹ́, ẹ jọ̀ọ́, tá a bá ń lo eré tó jẹ́ fún bóyá bí irúnmọlẹ̀, àwọn òòṣà wa kọ̀ọ̀kan tí a rí pé ó jọmọ́ ti ẹ̀sìn àbí ti ìṣe Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ wá. Ẹ jẹ́ ká rí i pé a lọ sínú ìjìnlẹ̀, ká rí i pé a tọ̀ ọ́ bó ti yẹ ká tọ̀ ọ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ eré orí ìtàgé tẹ́ bá sọ dárúkọ Èṣù lónìí, àwọn onígbàgbọ́ àbí àwọn mùsùlùmí ni wọ́n ti wòye pé Èṣù jẹ́ nǹkan burúkú. Àmọ́ nílẹ̀ Yorùbá, Èṣù kì í ṣe nǹkan burúkú nítorí pé ìkan lára àwọn ìránṣẹ́ tó ṣe pàtàkì ni. Àmọ́ nítorí pé eré àgbéléwò, sinimá, orí ìtàgé, wọ́n ti fi Èṣù, wọ́n ti sọ́ di nǹkan míì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ni ó yẹ kí ló yẹ ká fọ̀ mọ́ ní àwùjọ ibi tá a wà lóde òní. Ó ṣe pàtàkì. Àwọn eléré wa, ẹ jọ̀ọ́, kán bá wa fi eléyìí, kán bá wa fi, kán fi sí ọwọ́ òsì wọn, ọwọ́ àlàáfíà wọn, kán mọ rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ń yànnàná rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, òun rèé, ṣé rí bí onígbá bá ṣe gbé igbá rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n bá gbé o. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ọmọ Oòduà, ẹ wo, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Mélòó nù wa gan-an ló fẹ́ràn láti máa wo eré Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé yìí àbí onísinimá àbí tàgbéléwò náà ń ṣe iṣẹ́ takuntakun, iṣẹ́ ìwádìí, àwọn iṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ débi pé wọ́n ń wá òfíntótó láti wá àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọnù. Ara rẹ̀ ni eré Ọbalúayé yìí o. Ara rẹ̀ ni Ọbalúayé. Ẹ wo, ẹ má jẹ́ kí n kápá rọ́ tanra, kápá rọ́ fún ara wa. Ní ara àwọn nǹkan tí mo ti rí, ṣe bó ni lára rẹ̀ ni a ní Lísàbí, eléyìí tó jẹ́ pé ó ṣe pàtàkì sí ìran Yorùbá. Ara rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ni a ti fojú fò tó sì jẹ́ pé ó ṣe pàtàkì sí ìran Yorùbá. A nílò àmójútó láti rí pé bí wọ́n ṣe ń ṣe, àwa náà tá a wà nílé tí àǹfààní ò sí fún wa láti ẹ̀ ti lè jókòó pé bóyá ká ka ìwé. Ẹ jẹ́ ká jókòó ká wò ó. Tá a bá ń sọ pé kán ṣe ìmọ̀ ìjìnlẹ̀ láti rí pé wọ́n ṣe òfíntótó àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní ayé ìgbà wáṣẹ̀ Láti sọ eléyìí di eré àgbéléwò. Kí ló wá ṣe wá tó jẹ́ pé àwa náà àwa gbìyànjú bóyá láti rà á ni àbí láti wò ó léléyìí tó jẹ́ pé yóò tún bu iyì ẹ̀yẹ mọ́ ẹwà àti ìṣe wa gẹ́gẹ́ bí Yorùbá? Èyí jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀ rèé. Mélòó nù wa gan ló ń fi èdè Yorùbá kọ́ ọmọ? Kì í ṣe nípa ti ẹ̀kọ́ nìkan, àní nípa ti ìṣe wa gangan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Onígbàgbọ́ ni mí, Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn àbáláyé ni mí. Ẹ wo, ẹ̀sìn lásán nìyún, ó yàtọ̀ sí ìwà àti ìṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó yàtọ̀ gédégédé. Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìlú ọba ní èdè Yorùbá ti kó yọ nínú ìṣòro tí ìbá ba ayé wọn jẹ́, nítorí pé ọmọ wọn ó gbọ́ ojú, ó gbọ́ ẹnà. Ó ti kó wọn yọ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àmọ́ ẹ wo, ẹni tó sọ ilé nù ni o, ó sápò ìyà kọ́. Tá a bá sọ èdè yìí nù, ó ṣeé ṣe kí àwọn aláwọ̀ funfun kán gbà á mọ́ wa lọ́wọ́, kán gbé. Ẹ wo, kí mo tiẹ̀ ń sọ ọ́, wọ́n ti ń gbà á mọ́ wa lọ́wọ́, wọ́n ti ń lo àwọn nǹkan wọ̀nyí jù wá lọ. Kí ló wá dé tó jẹ́ pé à ń sọnù, à ń tàpá sí orísun wa? Ẹ jẹ́ á gbìyànjú láti máa kọ́ àwọn ọmọ wa ní èdè. Kì í ṣe ń pa ẹ̀sìn mò ń sọ. Èdè Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó wò orí ìkànnì yìí ní ó mọ̀ sọ èdè Gẹ̀ẹ́sì bí ẹni pé àwọn gangan lè bó yìí. Ẹ wo àwọn nǹkan wọ̀nyí, ó ṣe pàtàkì o, ó ṣe kókó o. Ẹ má sọ pé ká ní eworo òwe ló mọ eré wò yìí sá. Irọ́, kò rí bẹ́ẹ̀. Modernization, ẹ wo, ó ti ń fà wá gan lórí. Ẹ já má àwọn kinní lọ́kùnkúndùn, ẹ já gbárùkù tì í. Ẹ wo, wọn ò ní nǹkan tó pọ̀ láti sọ. Eré Ọbalúayé rèé, ó ti jáde. Ìgbà àkọ́kọ́ rèé tèmi gangan rí fúnra mi. Àwọn ìwádìí, àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tí Ọbalúayé tó ti ṣe kò lè parun nílẹ̀ Yorùbá, kò lè parun lórílẹ̀‐èdè Nàìjíríà, kò lè parun lórílẹ̀‐èdè àgbáláyé. Bẹ́ẹ̀ ni. Àmọ́ àti àtàdánù àti fi ṣòfò. Àwa gangan a mọ rírì rẹ̀. A kàn ń wò bí ẹni pé kò sí nǹkan kan ń bẹ̀. Ẹ wọ́n sọ wípé wọ́n wí pé. Àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni, wọn ò ní sọ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká mú sí ọwọ́ àlàáfíà wa. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ẹ ṣé.
Ah, kódà ó dàbí kí bàbá mi yìí, ó dàbí kí wọ́n mọ́ dákẹ́ mọ́. Elédùmarè ò ní jẹ́ ẹ sọ́tán, ẹ ó mọ sọ́kù ni. Àgbà ò sì ní tán lórílẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà ni mo jẹ́ olóòtú eré Ọbalúayé. So ká ní pé ẹ bá dẹ̀ ní àǹfààní láti wo àwọn fídíò tí mo upload sí page mi ní TikTok, ẹ rí ìrìn àjò tí a rìn ká tó sọ Ọbalúayé. Research yẹn gbà mí ní odidi ọdún 3 ká tó rí gbogbo ẹ̀ kó jọ. So mò ń kàn sọ̀rọ̀ yẹn láti lè fi kín ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn wípé àwọn èèyàn wa tá a jọ jẹ́ akẹgbẹ́ níbi iṣẹ́ tíátà, ọ̀pọ̀lọpọ̀ ò kì í ṣiṣẹ́ ìwádìí wọn kúnnákúnná. So wọn kàn jókòó nínú kúbíkù kan, tán bá dẹ̀ ti jókòó, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan sílẹ̀. A dẹ̀ ti gbàgbé wípé filmmaker, we serve as mirror to the society. Ìwògbè la jẹ́ fún àwùjọ wa táwọn èèyàn ń wò.
Ifásòótọ́.
Bàbá mi.
Ẹ wo, by profession, I'm a cybersecurity expert. I'm a researcher, and I'm a PhD holder.
That's good.
But let me tell you for free, we have what we call intellectual properties. Make these your research a trademark. Put a trademark on it that nobody, I mean nobody, could use it without taking authorization from you. Put that on your left hand. Ṣé rí àwọn àṣírí kan wà, àwọn ìmọ̀ ìjìnlẹ̀ kan wà tó jẹ́ pé àwọn bàbá wa ti ṣe sẹ́yìn, tó jẹ́ pé ó tó fún ìran Yorùbá láti jókòó tì ká fi máa jẹun. Ẹ wo iṣẹ́ ìwádìí tó gbà yín lódidi ọdún 3, tẹ́mi yín bá bọ́ sí ńkọ́? Ẹ wo àwọn nǹkan tẹ́ ẹ ní láti mọ̀, tẹ́ ẹ ní láti kojú bọ̀ nítorí pé ẹ fẹ́ ṣe iṣẹ́ ìwádìí láti rí i pé ẹ sọ kínní di sinimá àbí ẹ sọ di eré àgbéléwò. Ẹ wo, ṣe rí, ẹ má jẹ́ á fẹ̀kọ̀ tán ná fúnra wa. Ẹ má jẹ́ á fẹ̀kọ̀ tán ná fúnra wa. Ìgbà tá a bá rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé eléèbó a máa pè nǹkan kan ní value, òṣùwọ̀n àbí òkùnwọ̀n tá a bá dá lé orí nǹkan tá a ṣe àbí tá à ń ṣe látò mọ rírì rẹ̀ o. Tá a bá ti fi àwọn nǹkan tó kún ojú òṣùwọ̀n lé lórí, a lè mọ rírì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni omijé a máa gbọ̀n mí nítorí ìgbà tí n bá rí ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n ń ṣe nǹkan, wọ́n wàá mọ béèrè pé, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Wọ́n á lórúkọ mi ní Ayọ̀délé, Ifá ṣe kinní kan, àbí Àyàn ṣe kinní kan, àbí Adé kinní kan, àbí Oyè kinní kan, àbí Àyàn kinní kan. Wọ́n wá máa fi ìbò pẹ̀rẹ̀pẹ̀. Wọ́n mọ̀ pé ìbò mélòó gan lẹ gbọ́, èbó wo lẹ gbọ́, kí lẹ mọ̀? I've been to different parts of this world. I noticed something. Ẹ lọ wo China. Ẹ lọ wo àwọn kí náà ti ń pè wọ́n, àwọn Indians. Ẹ lọ wò wọ́n lóríṣiríṣi lóríṣiríṣi. Àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tó ń gbé sílẹ̀. I deal with the technology. Àwọn ìmọ̀ tó ń gbé sílẹ̀, àwọn èdè wọn náà fi ń kọ́ wọn. The best doctor in the whole world will have come from Yoruba land. Ṣé tọpọlọ ní ká sọ ni? Ṣé ń pa ti ìwòsàn ni? Yoruba will have been the best in the whole world that every medical people will have come and learn from us. Àmọ́ àtàdánù. Geographical, anyone who want to talk about geography supposed to be coming to Yoruba land to come and learn. Àmọ́ àtàdánù. Òun ló ṣe jẹ́ pé ṣe rí, inú mi máa ń dùn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá rí àwọn lórí ìkànnì tó jẹ́ pé wọ́n ti ń sọ èdè Yorùbá, lórí ìkànnì tó jẹ́ pé wọ́n ti ń káràmásìkí ẹwà àti ìṣe èdè Yorùbá. Inú mi á máa dùn, á máa dùn mọ́ mi kí n darapọ̀ mọ́ wọn. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn ọ̀tọ̀ lẹ̀sìn.
Ọ̀tọ̀ gédégédé báyìí, wọ́n dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. A kàn ń dán pọ̀ ni. A máa dán pọ̀ eléyìí tó jẹ́ pé kò, ẹ wo bá mi, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣe rí tí a bá kíyèsára, tá a bá kíyèsára bí ọmọ Yorùbá àbí bí ìran Yorùbá, tá a bá kíyèsára, a ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. A ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ nù, àmọ́ àìlátúnṣe díẹ̀díẹ̀, àìlátúnṣe díẹ̀díẹ̀, àwọn ìmọ̀ ìjìnlẹ̀ yìí, ẹ kọ́lẹ̀. TM, make it a trademark. Kì í ṣe ń pé bóyá ká kàn fi ṣe sinimá àbí eré àgbéléwò nìkan. There are a lot of things to do about them. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Elédùwà, àwọn tó nílẹ̀, wọn ò ní fi wá sílẹ̀, wọ́n á máa tì wá lẹ́yìn. Ẹ má jẹ́ ká gbàgbé èdè, ẹ má jẹ́ ká gbàgbé àṣà. Ẹ̀sìn wà ń bẹ̀. Ẹ wo, èmi ní ọmọọba Ọládìméjì láti ìlú Ilé Ifẹ̀, ní ibi Orísun, ibi tí ojúmọ́ gbogbo ti mọ́ wá ilé ayé. Ẹ wo, ẹ jẹ́ á fi lẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ eléyìí kì í ṣe ọ̀rọ̀ pé a lè ṣe èbú, èbú ọ̀tọ̀. Ibi tá a bá ti lo èbú, àwọn pa á lò ó. Ibi tá a bá ti lo èdè Yorùbá, èdè tí a gangan gangan, ìjìnlẹ̀, á lò ó. Ẹ wo, ẹ mọ bẹ́tò lọ.
Mo dúpẹ́ bàbá. Mi mọ̀ wípé ìwọ ńlá báyìí ni ẹja mi gbé lálẹ́ yìí. Mo sáré pé ńgbà tí ìwọ náà tó gbé, tí ẹja tó lu ìwọ mi, olófòófó wa ń sọ fún mi wípé à mú ọ̀pá rẹ kó lè dáadáa o. Àṣẹ ẹja ńlá ló gbé. Mo dúpẹ́ ọmọọba. Lágbára Elédùmarè, ẹ pẹ́ fún wa. Ifá ní gbogbo ẹgbẹ́ mi àbáyún, ènìyàn mi àbáyọ̀. Adífá fún Ọ̀rúnmìlà, wọ́n ń pe baba lọ́run àjọyún, wọ́n ń pe baba lọ́run àrèmabọ̀. Ifá ní tó bá ṣe pé bí ìṣe títí Prince Ọládìméjì ni, Ifá lẹ́ẹ̀ ní bá wọn lọ sọ́run àjọyún, ẹ sì ní bá wọn lọ sọ́run àrèmabọ̀. Ifá ní tó bá dọjọ́ ọkú yín, Ifá ní ṣe lòun ó tì dí yín sẹ́yìn, torí pé téwúrẹ́ bá dódò ewúrẹ́ á ti dí, tágùtàn bá dódò á ti dí, òrùrẹ́ rùrẹ́ ò ọmọ ẹyẹ, ẹ̀ tí dàgbà tẹ́kù ọmọ ẹyẹ, òrùrẹ́ rùrẹ́ ò ọmọ ẹyẹ. Àti gbogbo àwọn táwa lórí platform yìí tí a jọ ń ṣàjọyọ̀, tí a jọ ń gbé Yorùbá ní jìngín, tí a jọ ń gbárùkù tí bó o ní ìṣẹ̀ṣe Yorùbá ò ṣe ní bàjẹ́, bó o ní ọjọ́ ọ̀la ọmọ Odùduwà, bó o lògo wa ò ṣe ní wọmi, gbogbo wa lágbára Elédùmarè, tó bá dijú ẹ̀yẹ wa, wọn ò ní fi wá ṣàwátì. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí platform wa yìí, ẹ wò on the 14 oṣù tá a wà yìí, Ọbalúayé the movie, èmi Fáṣòótọ́ Fáwùnmí ọmọ yín, àbúrò yín, èmi ni mo ṣe, ẹ ó gbádùn rẹ̀. Ó máa jáde sórí ìkànnì Àpáta TV. Tẹ́ ẹ bá torí iṣu jẹpo, ẹ bá ń torí epo jẹṣu. Bẹ́ẹ̀ bá torí mi wò, ẹ torí ìfẹ́ tẹ́ ẹ ní sí Yorùbá, ẹ torí ẹ wò. Inú mi dùn fọ́rọ̀ tí ọmọ bá sọ. Ẹ rí i pé ibi tí mo dáfá sílẹ̀ ń kí fáǹsì, gbogbo ń tá a sọ bíbẹ̀ pátápátá Yorùbá ni, tó fi mọ́ òǹkà owó wa. A gbìyànjú, a ṣe ní fínífíní. Ẹ jẹ́ kí n fi dá yín lójú pé nínú Ọbalúayé, Ọbalúayé drag wa lọ sí kóòtù o. Ó ní court scenes tá a yà ń bẹ̀. Court scenes wa tá a yà nínú Ọbalúayé ó tó five scenes, tó sì jẹ́ wípé a dìídì gbé amòfin jókòó, ìyẹn lọ́ọ̀yà, a dẹ̀ dìídì gbé ọ̀jọ̀gbọ́n ní University of Ibadan tí wọ́n wà ní ẹ̀ka Yorùbá, a gbé wọn jókòó. Ó yá, ẹ jẹ́ ká sí constitution kalẹ̀, ó yẹ mọ́ bá wa tú kínní ní Yorùbá. Aláfẹ́sọbalúayé a òkè ló kéré jù ẹ̀ lè rí nínú Ọbalúayé. Mo dẹ̀ ti rí èèyàn kan tó ti pè mí pé Fáṣòótọ́, ọjọ́ tí fíìmù rẹ̀ bá jáde, màá gbé 200,000 kalẹ̀. Anybody tó bá láǹfààní àti rí tó bá láǹfààní àti rí òyìnbó ẹyọ kan fà jáde nínú fíìmù yìí, yóò fi 200,000 yìí yóò fi ṣèfàjẹ́. Ṣe rí i pé àánú ńlá ni mo rí gbà pé tí fíìmù yìí bá jáde o, tó ń bá wò ó, tí wọ́n bá rí òyìnbó ẹyọ kan fàyọ ordinary okay, Òkè ló kéré jù tó ń bá kàn rí yọ jáde pẹ́ni náà yóò fi 200,000 yóò fi ṣèfàjẹ́. Ṣe rí wípé àwa ń gbìyànjú agbára wa láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé bẹ́ẹ̀ ni educated stream 200,000, anybody tó bá rí ordinary okay tó bá kàn rí bíbẹ̀ débi pé yóò sọ pé òun wá rí yes. Gbogbo àwọn owó tá a dárúkọ bíbẹ̀, òǹkà Yorùbá la fi sọ, òǹkà Yorùbá mílíọ̀nù, àwa Yorùbá mílíọ̀nù jáde. Mi ní tí sọ fún yín, ẹ bánu ọba lọ torí mílíọ̀nù yìí ṣe Yorùbá o, àyálò èdè ní mílíọ̀nù o. Ó níye tán bàbá wa ń pe mílíọ̀nù ní Yorùbá o.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀.
Débi wípé a fẹ́ sọ wispana, a fẹ́ sọ nínú fíìmù náà wispana, a rí wípé àwa Yorùbá wispana. So ẹ̀yin èèyàn mi, ẹ ní láti wọ Ọbalúayé. Yorùbá ti jí dìde, ọmọ Yorùbá ẹ dìde, ọmọ Yorùbá kì í ṣẹrú, Yorùbá kì í ṣe ẹrú. Ẹ wò, ẹ bá ń wọ Ọbalúayé, kí bàbá ó wò, kẹ́gbọ́n ó wò, kóyúnú ó wò, káṣẹ́ ìdí ó wò. Bàbá mi ọmọọba, mo kì í lẹ̀kan ṣe ṣe, mo dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ pẹ́ fún wa. Bá Ayọ̀lá, ìyá mi omidan, ẹ káàbọ̀, ẹ kú àpèrè. Wọ́n ní àìsí ń bẹ̀ ni àìbá wọn dá sí.
Ẹ kú ètò.
Ìdarí. Ẹ jẹ́ kí bàbá Ayọ̀lá sọ̀rọ̀.
Ẹ káalẹ́, ẹ kú.
Tí bàbá Ayọ̀lá bá sọ̀rọ̀ tán, so ẹ̀yin náà máa wá bá wa dá sí. Bàbá Ayọ̀lá, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́, mo kí everybody, àdẹ̀kù ètò. Inú mi dùn fún
Bàbá Ọládìméjì láwọn náà máa di 50,000 kówó yẹn. Pé tẹ́ ẹ bá wo Ọbalúayé, tẹ́ ẹ bá rí òyìnbó kankan fàyọ́ ń bibẹ̀, meaning that anybody tó bá róyìnbó yẹn fàyọ yóò gba 250,000. Anybody tó bá wò, tó bá róyìnbó fàyọ, bóyá yes lórí ni, bóyá hello lórí ni, bóyá come lórí ni, go lórí ni, anything tó bá ní ṣe pẹ̀lú òyìnbó tó bá ti rí fàyọ, owó yìí ti jẹ́ 250,000. Wọ́n lẹ́ni náà ó gbà. Ṣẹ́ni pé kì í ṣeré. Let's do launching on live video that day. A máa ṣe launching ní ọjọ́ Wednesday, that's on the 13. A máa ṣe launching Ọbalúayé. Gbogbo àwọn actor tí wọ́n bá mi ṣe fíìmù yìí, gbogbo wọn máa wá sórí live wa. Àbálálùdé ni, bàbá ẹlẹ́, everybody wọ́n wá sórí live yìí. Ẹ láǹfààní àti béèrè béèrè lọ́lọ́kan ọ̀jọ̀kan àwọn tó jẹ́ ìdojúkọ tá a rí ibi Yorùbá láti tí wọ́n kọ́ ní ìdojúkọ jù. Níjọ́ náà ni mo mọ̀ pé àṣà àwọn tá a rò pé wọ́n gbọ́ Yorùbá, àṣẹ wọn ò gbọ́ Yorùbá. Àṣé Yorùbá àwọn èèyàn wa tiẹ̀ lami báyẹn. Àṣé ká ní ká máa sọ̀rọ̀, ká má fi òyìnbó sí i, ká má fi ẹni when I'm coming, ṣe wá rí I hate am. Àṣé Yorùbá lè bá ń tẹ́ bá ní kéèyàn sọ Yorùbá láì fi òyìnbó sí i. A ṣe launching ní ọjọ́ Wednesday, that's on the 13. Flyer wa máa jáde lọ́la. Ẹ máa sọ yín lọ, bàbá Yọlá.
Yeah, ẹ ṣeun gan sir. Mo ti máa wá sí platform yìí most times, ó dẹ̀ ti bọ̀, ó ti pẹ́ díẹ̀ tí mi ti join because anytime tí mo tèmi bá fẹ́ gbọ́ nǹkan, especially nípa Yorùbá, ibi tí máa ń wá rè. So torí pé ibi tí mo mọ̀ pé mo ti lè rí ìjìnlẹ̀ Yorùbá ni. And eléyìí máa jẹ́ ìwúrí fún gbogbo ọmọ Yorùbá láti wo fíìmù yìí because gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí nsìn, tá bá fẹ́, tí n bá fẹ́ kà nípa ìtàn Ọbalúayé nsìn, màá need láti lọ kà ni, màá need láti lọ kà bóyá ní Google or anywhere láti get the fact yẹn. But at least pẹ̀lú fíìmù yìí nsìn, á lè jẹ́ kí individual kó mọ bí Ọbalúayé ṣe wá, àwọn ìkan tó iṣẹ́ wọn àti bí wọ́n ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. So èmi máa rọ everybody, máa rọ gbogbo àwọn táwọn platform yìí, gbogbo àwọn táwọn platform yìí nsìn, tí everybody bá share rẹ̀, bóyá WhatsApp, ní status wa, ní Instagram, ní Facebook, ní TikTok wa, ṣe mọ̀, it will go a long way. Tí everybody máa dẹ̀ fẹ́, everybody máa jàǹfààní yẹn, àwọn èèyàn á lè wò dáadáa because personally, I'll put it to myself, I'll put it upon myself láti máa share rẹ̀ because ó yẹ kí tó bá pọ̀yàn lọ́mọ Yorùbá, ó yẹ kó lè náwọn àmúyẹ kan láti lè sọ pé ok o, nǹkan báyìí ni bí ẹni báyìí ṣe rí rè, nǹkan báyìí ló jà fún, nǹkan báyìí ni wọ́n jẹ́. So and again, gẹ́gẹ́ bí Prince ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ lónìí, jẹ́ kó sọ̀rọ̀ tán, torí pé bàbá wa Ifáṣòótọ́ gangan, Wọ́n wà ní àwọn gangan ló ṣe fíìmù yìí. Èmi personally máa wò ó. Ẹhẹ́n, personally mo máa wo fíìmù yìí, mo dẹ̀ máa farabalẹ̀ wò ó ni. So èyí lèmi fẹ́ rọ gbogbo wa tá wà ní bíbá yìí pé ká try as much as possible ká share rẹ̀ kí ó kan lé kó kan oko, kí everybody lè wò. So ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ náà ni wípé because mi ì tí wo fíìmù yìí, mi ì tí lè, but mo mọ̀ pé kò sí nǹkan tí bàbá wa Fásòtọ́ bá ṣe. Most times, torí tí n bá wá sí platform yìí, àwọn ọ̀rọ̀ tí mo máa ń gbọ́, ó máa ń jẹ́ nǹkan tó máa ń wú èmi lórí. Ẹ̀hẹ́n, mi ì lè sọ anybody, but personally ó máa ń wú mi lórí gan, tí mo dẹ̀ mọ̀ wípé ẹ máa ṣiṣẹ́ tó láàmìlaaka nínú iṣẹ́ náà. So gẹ́gẹ́ bí Prince ṣe sọ tẹ́lẹ̀, ó yẹ kí àwọn tó ń ṣe fíìmù kí wọ́n máa try láti ṣe investigation wọn dáadáa kó tó di kó máa gbé fíìmù jáde, torí wípé tí àwọn èèyàn bá ń ṣe fíìmù, especially wey mi bí mo ṣe wà yìí, ó máa ń rí ẹ̀ kí n tó wo Yorùbá fíìmù, torí pé àti bẹ̀rẹ̀ tá bá tẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wo Yorùbá fíìmù báyìí, ẹ̀ ti mọ ibi tó fẹ́ parí sí. Hello?
A wà pẹ̀lú yín, bàbá mi.
Ṣé ń gbọ́ mi sà? Ṣé everybody ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹhẹ́n, okay. So most times tí ẹ máa ń wo Yorùbá film, ẹ ti mọ ibi tó fẹ́ parí ẹ̀ sí, ẹ ti mọ ibi tí wọ́n ń derive lọ, torí wípé bí wọ́n ṣe máa ń ṣe fíìmù wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń ṣe ìwádìí tó pé lórí àwọn fíìmù tó ń ṣe. So èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí n bá fẹ́ wo Yorùbá fíìmù gan, even ìyàwó mi mọ̀ mi, tó bá ti rí Yorùbá fíìmù báyìí, màá kàn wọlé lọ ni, torí pé mo ti mọ̀ kí, especially tí n bá tún torí àwọn oníjú àwọn ojú kan kan tí
Ah, ojú ẹ̀rọ yìí ń ṣe ségesège o.
n bá ti rí inú fíìmù báyìí, mo ti mọ̀ pé trash làwọn ẹni yìí fẹ́ ṣe. So àmọ́ fíìmù Ọbalúayé yìí sìn, ó máa change intention ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣe understand? Ó máa change intention ọ̀pọ̀lọpọ̀ wa pé ah, rárá o.
Ṣé everybody ń gbọ́ mi báyìí?
A wà pẹ̀lú yín, bàbá mi, 100%.
Ojú òpó yín ò já geere dáadáa, àmọ́ à ń gbọ́ yín.
Ok, ó dà kí network mi yẹn fluctuate. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣe mọ̀ tí àwọn èèyàn máa ń take, tí wọ́n ń kọ ìtàn wọn, tí wọ́n dẹ̀ fíìmù yìí sìn, most especially fíìmù yìí sìn, ó máa tẹ́ a bá wò ó máa wú everybody lórí. By the time that everybody bá meet expectation yẹn pé ah, rárá o, bó ṣe ṣe rí, bó ṣe ṣe rí, bó ṣe ṣe rí, á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó máa wo Yorùbá film, especially àwọn tó bá ti mọ̀ pé okay o, personally ní tèmi bá wọ Ọbalúayé yìí sìn, á change àwọn tí èèyàn bá share rẹ̀ fún, tí èèyàn try láti ẹ mọ̀, tí èèyàn post ẹ̀ káàkiri tí everybody wò, á change mindset everybody lórí àwọn fíìmù Yorùbá yẹn pé tó bá ti lọ wo fíìmù ẹni báyìí báyìí o, wàá rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀, wàá rí nǹkan kọ́ ńbẹ̀, wàá rí oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. So that's why tèmi èmi mo ṣe máa put it to myself, to my put it upon myself láti wo fíìmù Ọbalúayé, màá dẹ̀ share rẹ̀ fáwọn ọ̀rẹ́ mi àti fún àwọn family member mi láti lọ wo fíìmù yìí. Ẹ ṣé gan.
Mo ṣàbọrú, mo ṣàbọyè o, ẹ̀yin bàbá àti ìyá mi nínú ilé. Mo kí gbogbo ilé o. Though mi ò mọ ibi tá a ti ń bọ̀ o, ṣùgbọ́n mo dé bá ibi tí bàbá mi tó fulẹ̀ nísìnyí tí wọ́n sọ̀rọ̀ lọ nípa fíìmù àgbéléwò èyí tí bàbá wa gbé jáde. Ah, bàbá mi Fáṣòótọ́, iṣẹ́ tẹ̀ rán mi, èmi gan jẹ́ lójoojúmọ́ o. Gbogbo péèjì tèmi ń lọ ni mo. Ah, bẹ́ẹ̀ ni bàbá, gbogbo péèjì tèmi ń lọ, mi ì mọ̀ bóyá àwọn tó bá wà ní comment section gan máa rí wọ́n tẹ̀ ń sọ fún mi pé kí n ṣáà máa rá wọn létí, ojoojúmọ́ lèmi ń sọ. So in fact, èmi gan ti post ẹ̀ látọjọ́ tí mo ti rí ni mo ti tún post sórí péèjì mi. So everyday ni mo dẹ̀ ń polówó lórí live. In fact, orí live àwọn olówó Èkó, mo sì polówó ẹ̀ níbẹ̀ ní ṣáná kọ́ nìyẹn. Orí live Ọbalọmọ, mo ti polówó ẹ̀ níbẹ̀ náà. So everyday là ń polówó ni mo ń polówó ẹ̀ náà pé everybody kí á wò ó, ká lè mọ nǹkan tó ń pè ní òrìṣà Ọbalúayé. Bàbá wa nu. So nǹkan tí a lè ṣe náà ni tá a fi lè máa ran ẹ̀yin bàbá wa yìí lọ́wọ́ náà nìyẹn.
Torí iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe fún wa. Kí làwa náà máa fi san òun náà ni pé kí gbogbo wa ká gbìyànjú ká pín fíìmù yẹn káàkiri, ká polówó ẹ̀, ká ran bàbá wa lọ́wọ́, káwọn èèyàn wò ó, orí wọn náà tún lè wú. Wọ́n á tún lè wò ó pé ah, àwọn èèyàn bá mi wo fíìmù yìí, wọ́n á tún lè bá wa tún gbé míì jáde tó jẹ́ wípé ó máa máa kọ́ wa ní àwọn ẹ̀kọ́ èyí tí a mọ̀ tẹ́lẹ̀. So ẹ ṣeun gan, èmi náà fúnlẹ̀ o. Ẹ ṣe bàbá, ẹ ṣeun bàbá mi.
Ẹ kú ètò látàárọ̀, torí mi ò ní àkókò púpọ̀.
Ẹ má bínú, ìyá Fáyá, ẹyẹ ẹgbẹ́ òsókè ìyá Fá.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ ìtumọ̀ òòṣà kọ̀ọ̀kan. Tó bá dé TikTok ń sìn báyìí, even káàkiri àgbálá ayé náà dọ̀sùn mọ̀. Wọ́n dẹ̀ mọ iṣẹ́ tó ń ṣe, wọ́n mọ òjíṣẹ́, wọ́n mọ ipa tó dì mú nílé ayé, bẹ́ẹ̀ Ifá, bẹ́ẹ̀ ẹgbẹ́. Ṣùgbọ́n Ọbalúayé yìí, wọ́n ti ẹ̀ rí ìdí rẹ̀ rárá àti rárá. Wọn mọ kí ni Ọbalúayé ń ṣe, báwo ló ṣe rí, báwo ló ṣe máa ń jáde. Gbogbo àwọn nǹkan yìí náà ni mo lérò pé wọ́n máa rí gbogbo ẹ̀ nínú fíìmù yìí. Inú mi ti ẹ̀ dùn pé Ọbalúayé kò sẹ́nì kankan tó tíì ṣe múvì náà nínú àwọn Yorùbá actress tá a ní tán tiẹ̀ tí ì gbé jáde báyìí. Oníkálukú ń ṣeré Ọ̀ṣun, wọ́n ṣeré Ṣàngó, wọ́n ṣeré gbogbo ẹ̀. Ọbalúayé yìí ó jẹ́ àkọ́kọ́ wò tí gbogbo wọn máa wò lórí TikTok. Tí wọ́n dẹ̀ ti share rẹ̀ sáwa náà, a máa pín káàkiri àti Facebook àti Instagram àti TikTok wa fún gbogbo wọn ká lè mọ ìtumọ̀ Ọbalúayé, iṣẹ́ wo ló ń ṣe, báwo ló ṣe jẹ́ nínú òòṣà. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ìtọ́mọ̀ náà ni èyí tí gbogbo ayé ti mọ̀, Ọ̀ṣun àti ẹgbẹ́ Ifá, Ọbàtálá, Ọbalúayé. Inú mi dùn gan láti jí rí pé irú eré báyìí ó jáde láti ọ̀dọ̀ bàbá wa Ifásòótọ́ Fáwùmí. Á pín tí ogun ó dẹ̀ wò. Ọmọ bàrú ajólùjápẹ́ bódó di ọ̀bọ̀ wẹ̀sù lórí mi. Ìyá àbárú kúkú ẹlẹ́yìn ọmọ ẹkún sùn. Bàbá àbárú kúkú ẹlẹ́yìn ọmọ ẹkún sùn. Kókó gbẹ̀gì lọ́sẹ̀ líìkì. Gbogbo léwu bí ajá jẹ́mi àjólùgbèrin ọdẹkọdẹ tí ń gbélé gbére. Ó ní kókó kan ṣoṣo gbẹ̀gì. Wàǹdó èlùbọ́ tí ń sódó wà ń kókó wà ń kókó. Ẹ̀rún yẹn ọ̀yàn ń tọrọ aṣoṣùn lọ́ọ̀rẹ́. Ebi ló ṣe wégbè mi lọ fàdé orí ìtì ẹ̀dá ká jẹ. Ọmọ ìyá méjì ń ṣèṣe. Ọmọ ìyá méjì ń ṣẹ̀wà. Nígbà tí Ṣànpọ̀nná ń sunú Ṣàngó ń sùn fún. Ọ̀wọ́ kókó làmúwọ̀gì. Mo bá ti dóde ọ̀bọ̀wọ̀ lórí mi o. Wàǹdó èlùbọ́ tí ń sódó wà ń kókó wà ń kókó. Bàbá aláṣọsùn ń tọrọ aṣọsùn lọ́ọ̀rẹ́. Ọwọ́ àbáwá sí àòyó lè dá sí.
Ìyá mi, ẹ̀ sì jẹ́ kó di Wednesday. Ẹ jẹ́ ó di Wednesday, a máa premiere Ọbalúayé lórí TikTok níbí bíi.
Kò yẹn tiẹ̀ máa àwa náà máa wá Ẹ̀kọ́ mi náà máa wá, a máa invite àwọn èèyàn.
Premiere rẹ̀, a máa premiere rẹ̀ níbí. Ẹ a máa premiere rẹ̀, bẹ́ẹ̀ ni, invited guest ní apàṣẹ. Torí mi àti wọn gán tiẹ̀ jọ mú nǹkan lẹ̀. Èmi ò ń ṣe Èmi ò ń ṣe ará Guinea o, ará Guinea tó lọ ń fọ́ ọmọ 400.
Ọ̀ èyí mi ò wá mọ̀ pa yẹn o.
Èmi yàtọ̀. Gbogbo ẹ̀yin èèyàn náà la pè lọ́jọ́ Wednesday, a máa premiere Ọbalúayé, a máa premiere rẹ̀ níbí.
So viewers yẹn á tún pọ̀, ó tiẹ̀ máa dá bẹ́ẹ̀.
Ẹ a máa premiere Ẹ a máa premiere rẹ̀. Àwọn host wa ni Baba Láìrewó is our host. Ìyá Ajébùkúnmi is our host. Your favourite girl is our host. Ìyá kí ló kọ, Ìyá Àrìnọlá is our host. Àwọn host wa nìyẹn. Baba Láìrewó, Ìyá Àrìnọlá, Ajébùkúnmi, your favourite girl, àwọn host wa nìyẹn. Ní ọjọ́ Wednesday, a ṣe fàájì tí ó pọ̀ gan lórí Ọbalúayé. Tó bá ti wá ṣe fàájì tán ní Wednesday, tó bá ti wá dọjọ́ Thursday, a wà lọ máa wo fíìmù wa gangan. Fún àǹfààní ẹ̀yin tẹ́lẹ̀ tí gbọ́ Ọbalúayé, because tramodern ni, 80% of culture, 20% of modern. Tẹ́ ẹ bá ti wá rí òyìnbó ẹyọ kan bíbẹ̀, anybody tó bá rí òyìnbó yẹn, àti ní 250,000 lẹ̀, 200,000 ló wà lẹ́ tẹ́tẹ́lẹ̀ bọ̀. Bàbá Prince Ọládìméjì Wọ́n láwọn náà á di 50,000. Kọ́ anybody tó bá rí òyìnbó ẹyọ kan bíbẹ̀, ordinary okay ló kàn rí, kàn ra fasin yẹn jáde, kó dẹ̀ screenshot ẹ̀, kó screen record ẹ̀, kó dẹ̀ ra send ẹ̀ sọ pé ọba ló ayé, mo ti rí òyìnbó o. Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ gba 250K rẹ̀. Mi ì lè sọ o, ó lè tún dá ọ̀la kó yẹn tún increase o. A lè rí 1 million, a lè rí 2 million, but wọ́n ní tó gbìyànjú bá dáyàn lójú, èèyàn á fi gbárí. Mo are very sure wípé ah, ọdẹ tí ó mì Lédùmarè yóò pẹ́ lórí ẹ̀gùn díẹ̀, yóò pẹ́ lórí ẹ̀gùn díẹ̀. Your favourite girl, ọ̀yá, ẹ̀yin náà polówó ohun tá ń tà.
Bọ́rúbọyè gbogbo ilé, ẹ káalẹ́ o. Àsìkò bójú ọjọ́ ṣe rí. Ìyá omidan Àyọ̀ká, ẹ ṣé tẹ́ ẹ delay order mi ò ṣẹ gbọ́. But mo really like aṣọ tí mo order látọwọ́ yín. They are very very nice. Àwọn búbù yẹn. Ẹ káalẹ́. Bàbá Fásọtà, ṣé ká bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ìbéèrè lórí Ọbalúayé ni àbí ká ṣe sùúrù lọ títí tí movie fi máa jáde? Torí
Ah, kí làwọn èèyàn expect láti rí lọ́ba ló ayé ni?
Your favourite girl, má bínú o, èmi ò máa mọ̀ yín.
ọ̀pọ̀lọpọ̀ wa
Ẹ ọ́dà nǹkan lọ́wọ́ mi ni.
Mo mọ̀ pé mọ̀ mí, mo ti order aṣọ mẹ́ta lọ́wọ́ yín, but ẹ ti deliver, ẹ má worry. Mo fẹ́ bá yín jà ní tẹ́lẹ̀, but mo rí i pé ó bọ́ sí time birthday yín, so delay yẹn wà díẹ̀ láti deliver order mi.
Ah, Ṣàngó, ẹ gbà mí.
Ẹ má worry, mo ti gba aṣọ mi. But àwọn aṣọ yín wà so quality o.
Ah, ẹ má bínú.
Eee, ẹ ṣiṣẹ́ lé lórí. Yeah, they are very very nice quality.
Ẹ ṣé gan.
Àwọn aṣọ tí mo rà lọ́wọ́ yín yẹn.
Mi ò wá mọ̀ yín, ẹ jẹ́ hi mi ní WhatsApp kí n tẹ̀ mọ̀ yín.
Iṣẹ́ lẹ ṣe. Mo hide yín lórí WhatsApp náà, mo ṣe order.
Mi ò wá mọ̀ yín bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí o. Ó yẹ message mi lálẹ́ yìí.
No, mo mọ̀ mí.
Ẹ jọ̀ọ́.
Mi fún yín voice note. But honestly, àwọn quality kìíní yẹn ta. Mo really like order tí mo order tẹ̀ deliver.
Ẹ pàṣọ mi ò dẹ̀ wọ́n.
Mi No, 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 no.
Ẹ jọ̀ọ́.
Rárá. Mi ìbínú sí yín torí pé ó jẹ́ time birthday yín, so mo rí pé busy and all of that.
Ẹ ṣé.
Tẹ́lẹ̀ ni mo ṣe bínú pé order mi delay.
Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí gan, mi tún mọ̀ yín.
Just 2 days Mo mọ̀.
Mi sì mẹ́ni yẹn gan. Mo wá wùsùn láti mọ̀ yín. Ẹ ṣé.
Ẹ wá rí ma, a sì máa patronize yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣé gan ma.
So, bàbá Fásọtà, ṣé ká máa béèrè ní ṣe mọ̀ pé àwọn gbogbo àwọn òrìṣà wa, àwọn irúnmọlẹ̀ wa ló ní bọ́kí tó máa sọ̀rọ̀ lọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa power tap, ẹ ṣé o. Ṣa lè gbé wọ 20,000 likes because mo fẹ́ kí wọ́n náà tún kó bá wa wá sórí ètò láti wá béèrè béèrè. A lè má tí ì wo movie o, ṣùgbọ́n èmi ní one or two questions tí mo fẹ́ bi bàbá Fásọtọ̀ lálẹ́ yìí. Ṣé kí n béèrè sà? Ṣé gbogbo ilé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Ó yà ń gbọ́n yẹn, ẹja lọ, ẹja lọ.
Ẹ̀hẹ́n. Ṣé mo pé gbogbo àwọn irúnmọlẹ̀ wa ló ní bóyá ilẹ̀ mi ì mọ̀ bóyá gbogbo wọn, ṣùgbọ́n àwa tá a ṣe ń padà sínú ìṣẹ̀ṣe báyìí.
Ìyá wa.
Àkọ́kọ́ náà, mo fẹ́ kí yín kú iṣẹ́, mo fẹ́ fi Olódùmarè kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun from Ẹlẹ́rìí Ìpín to Mukaila Àdìmúlà to Ọbalúayé tá a ṣe fẹ́ wò yìí. Lágbára Olódùmarè, èrè tó pọ̀ lẹ máa jẹ lórí ẹ̀ láṣẹ Ifá. Mo wá fẹ́ béèrè pé nípa àwọn irúnmọlẹ̀ kọ̀ọ̀kan tá a ti mọ̀, irú Ọ̀ṣun ńsìn, ó ní bí wọ́n ṣe máa ń múra Ọ̀ṣun. Mo dẹ̀ tún ṣàkíyèsí pé ní àsìkò ọdún Ọ̀ṣun, ó ní báwọn ṣe máa ń di irun wọn, wọ́n máa ń dì í lólókè báyìí, wọ́n dẹ̀ máa ń to àwọn nǹkan díẹ̀díẹ̀ mọ́.
Agogo agogo nìyẹn.
Ok, agogo ẹ̀. Ní ìmúra Ọbàtálá, àwọn ìyá wa olórìṣà tó ń ṣe Ọbàtálá àtàwọn bàbá wa, ó ní bọ́n ṣe ń múra ẹ̀. Èṣù, ìmúra Ifá, ìlẹ̀kẹ̀ àtàwọn ìlẹ̀kẹ̀ wọn. Ọ̀ṣun ní ìlẹ̀kẹ̀ tiẹ̀, Ṣàngó ní tiẹ̀, Ọya ní tiẹ̀, Kélé àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé Ọbalúayé náà ní pàtó aṣọ tí ó jẹ́ ti tiẹ̀? Because ìgbà tí ìyá wa Omidan Àyọ̀ká tí wọ́n ń kí Ọbalúayé nísinsìnyí, mo rí àwọn afọ̀ àbí nǹkan kan táwọn èèyàn type under comment section. So Ẹ̀hẹ̀.
Fún bàbá.
So ẹ mọ̀ pé tó bá fẹ́ sọ Ọ̀ṣun tí wọ́n á ní hépa omi o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé Ọbàtálá Ọbalúayé náà, ṣé ó ní tí wọ́n bá kì í lóríkì, ṣó ní àwọn bó ṣe máa ń sọ tiẹ̀ náà ni? Ṣó ní irú aṣọ tó máa ń wọ̀ ni? Ṣó ní ìlẹ̀kẹ̀ tó máa ń lò ní? Àbí ṣé ká dúró ná ká wo gbogbo ẹ̀ lórí movie kó tó di pé ẹ dáhùn ìbéèrè yìí?
Ọ̀rọ̀ ńlá ló ń béèrè yìí o. Ọ̀dà nínú ní school a máa ń wọ́n ń pè nǹkan ní AOC, area of confusion ni èmi ó pè fún yín. But Ẹ wo bàbá tó wà lójú screen mi yìí. Ẹ wò múra tí bàbá yẹn mú.
Wọ́n bá jọ ti Ṣàngó o, bẹ́ẹ̀ ló ṣe wà kàn mí.
Yóò dáa fún yín. Ẹ wá rò pé ó jọ bẹ́ẹ̀ ni, torí pé Babalúayé àti Ṣàngó wọ́n jọ fẹ̀gbẹ́ kàn ẹ̀gbẹ́, but ìpínyà díẹ̀díẹ̀ wà ń bẹ̀. Ṣó yé yín?
Tóun náà yọ̀nà lẹ́nu ni.
Irọ́ o, wọn ò yọ náà, wọn ò yọ náà. Ṣàngó máa ń wọ làbà, Babalúayé ò wọ làbà. Bó tilẹ̀ jẹ́ wípé aṣọ Babalúayé gbogbo ara jìnwìnjìnwìn ni, àwọn náà sin owó sára wọn because Ọbalúayé is an handsome man. Ọbalúayé is very very handsome, very very handsome, tó dẹ̀ ga, tó dẹ̀ sígbọnlẹ̀, very very handsome. Ọbalúayé dẹ̀ lówó lọ́wọ́.
Àbájọ tí gbogbo àwọn ọmọ Yorùbá ọkùnrin fi ga tán fine. Sọ ara àwọn irúnmọlẹ̀ yín lẹ ti mú finest báyìí.
Díẹ̀ ara DNA wa ni, DNA ni. So Ọbalúayé is tall and handsome. Arẹwà lọ́balúayé. Ọbalúayé dẹ̀ lówó lọ́wọ́. So àpẹẹrẹ owó rẹ̀ náà ni wọ́n fi ṣe aṣọ wọn. So costume tẹ́lí tí bàbá yìí wọ̀ yìí kò kí ń ṣe movie costume, that is Ọbalúayé costume. Though I build it for the filming, it is not the sacred Ọbalúayé costume, it is not the sacred Ọbalúayé mantle, but awo àwòkọ́ṣe báwo la aṣọ Ọbalúayé ṣe rí. Ókè ó yá, ẹ jẹ́ ká build tiwa náà. Ṣó yé yín? So anything tẹ́ bá rí anybody ṣe ní Ọbalúayé, originality Ọbalúayé ni. Mo post sí nǹkan nírọ̀lẹ́ yìí ní orí TikTok mi. Ẹ rí i pé bàbá yẹn mú kinní kan lọ́wọ́ tó fẹ́ dàbí arrow báyìí. Ẹni tó bá lọ wo TikTok mi, kinní yẹn dàbí ó wà pointed báyìí.
A máa lọ wọlé kan.
Ẹ̀hẹ́. So àwọn kinní yẹn, gbogbo àwọn element tẹ́ bá rí níbi fíìmù yẹn, that is the way Ọbalúayé look like. Even shrine tá a build for Ọbalúayé gan, shrine Ọbalúayé ni. Gbogbo àwọn tó jẹ́ icons of Ọbalúayé ńlẹ̀ máa rí níbẹ̀. So ẹ máa rí bọ́balúayé ṣe rí, ẹ máa rí everything bí fíìmù yẹn. Ọmọtọ́lá ní "I can't wait." Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀, mo mọ̀ pé anticipation yẹn pọ̀.
Ok, ẹ ṣé sà, ẹ ti dáhùn ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè mẹ́ta ni mo ní. Ìbéèrè kejì ni pé ṣé nǹkan ẹyọ kan tí a mọ Ọbalúayé fún nílẹ̀ Yorùbá ni àìsàn ni? Because mo rí i pé nínú trailer tá a wò ní the post, ó sọ̀rọ̀ nípa Ọbalúayé ti wá bọ́mọ mi lé o. Ìyẹn lásán gan, ó fẹ́ kí èèyàn gan mọ̀ pé kí ni nǹkan tọ́balúayé tún rà nígbà ẹ̀. Àti pé ṣé tá bá wo movie yẹn tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá sọ̀rọ̀ nípa ẹ̀ tó jẹ́ nípa Ọbalúayé, ṣé sickness ni, ṣé irúnmọlẹ̀ àìsàn ní ká pé Ọbalúayé ni, àbí ó ní àwọn areas míì tó jẹ́ pé Ọbalúayé ń ṣiṣẹ́ lé lórí?
Thank you.
Àbọrú àbọyè, ẹ jọ̀ọ́, ṣé mo lè dáhùn ibẹ̀ yẹn?
Ok, ó yá, ó yá, ìyá mi Àgbékẹ́ Ẹ̀là, ó yá.
A tún gbọ́ nínú ìtàn náà tí wọ́n sọ wípé Ọbalúayé òun ni olùṣàkóso oòrùn. Kò kí ń ṣe àìsàn nìkan ló ń wò, ó tún ṣe àkóso oòrùn. Òun ni Ọlọ́run Elédùmarè fún ní agbára yẹn láti máa ran oòrùn. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Ọya, afẹ́fẹ́ ni òun bá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Then apart from that, Ọbalúayé is one of, ó wà nínú panel of judges. Onídàájọ́ ni Babalúayé. Ọbalúayé burú débi wípé
Ní ìdájọ́ tá a bá kú tán tá a máa lọ bá lọ́run àbí bí ẹ̀sùn?
No, Ayé ń bì ní ìdájọ́ ti bẹ̀rẹ̀. If you do anyhow, you go collect anyhow ní bàbá Balúayé. Wọ́n ń fi bàbá Balúayé burú débi wípé wọ́n mọ ẹlẹ́gùn wọn gan. Tẹ́lẹ́gùn wọn gan bá ṣe anyhow, òun gan máa collect wòtòwòtò. So
Ẹ̀yin èèyàn, ẹ send request kẹ́ máa bọ̀ lókè o.
So disciplinarian ni Babalúayé, disciplinarian ni.
Thank you.
Wọ́n ní Babalúayé nínú ìwádìí tá a ṣe, wọ́n ní principle gan.
Wọ́n ní principle, wọ́n ń fi gbá kan bọ̀ kan nínú. Wọ́n ń fi tẹ́ bá wo, ẹ rí i pé Babalúayé ó relate mọ́ Ṣàngó, Ògún, because àwọn irúnmọlẹ̀ tí Elédùmarè mọ̀ọ́mọ̀ tó fi ṣe ẹ̀ disciplinarian nìyẹn, tó yẹ pé wọ́n dẹ̀ kí ń gba àbẹ̀tẹ́. Babalúayé ò kì í gba àbẹ̀tẹ́lẹ̀ o, àfó bàbá wọn ń gba àbẹ̀tẹ́lẹ̀ o. Tí Babalúayé bá wá kíyàn nílé, tẹ́nìyàn ò bá ní ẹrù òfin, tí ò bá nexibit, Babalúayé ó wà, yóò dẹ̀ jáde jẹ́jẹ́ rẹ̀. But tẹ́nìyàn bá nexibit, tẹ́nìyàn bá nexibit inú ẹrù ẹ̀, tó bá ní skeleton inú cupboard ẹ̀, ó lè díẹ̀ o. So one of the apart from ẹ.
Bàbá Fálóòtọ́, Ṣàwá lè sọ pé bí a ṣe ń ṣe àìsàn ó ní ṣe pẹ̀lú Ọbalúayé, àbí ṣé a lè tag wọn as ajogun àìsàn tá à ń ṣe? Àbí ṣé Ọbalúayé ní specific àìsàn tó jẹ́ pé téèyàn bá ti rí wọn á ní, "Ah, iṣẹ́ ọwọ́ Ọbalúayé lélẹ̀"?
Mo fẹ́ràn
Àbí ṣé general sickness tí èèyàn lè ṣe, àìsàn téèyàn lè ṣe, ṣé a lè pè ní ajogun, àbí iṣẹ́ ọwọ́ Ọbalúayé ní gbogbo ẹ̀?
Ẹ ṣeun, ẹ jẹ́ n pàtó fún mi, mo fẹ́ràn ìbéèrè yẹn.
Pé mo lè dáhùn ìbéèrè wọn yẹn, má bínú, ní ìwọ̀nba bẹ́mi ṣe rí àti bí ó ṣe jẹ́, torí ọba aláyé súnmọ́ Ṣàngó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dáadáa.
Ó yá. Ó yá, omidan. Ó yá. Ó yá, omidan.
Ẹ sì gbọ́, ó sì máa ń wà nínú ohun rẹ̀ náà tá máa ń pè, wọ́n máa ń pè mọ́ Ṣàngó. Ṣé ẹ rí níbi àìsàn tí wọ́n sọ yẹn, àìsàn tí everybody mọ̀ pé bàbá òde ó máa ń sábà dá a lẹ̀, kó jẹ́ pé ní ọdún kan kò sí ni kó má jáde síta. Ó ní ilé ìta máa ọmọ kékeré, ó ní máa àgbàlagbà náà gbà mí náà pè ní tìta. Wọn wá fi gbogbo ẹnu pè é, torí tó bá múyàn, wọ́n á ní kí wọ́n pè ní bàbá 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 ìní wọ́n á ní kéèyàn ó pè, kéèyàn má fi gbogbo ẹnu pè pé tí ìta ló mú. Epo náà wà ní ẹ̀rọ rẹ̀. Tí ìta bá múyàn ìgbóná, wọ́n máa ń pè ní bàbá, wọ́n á ní kó máa fi epo para. Ó mẹ́mi náà rí gbà yẹn, ó ti pẹ́. So epo pupa náà ni ẹ̀rọ rẹ̀. Lẹ́yìn epo pupa báyìí, ó ti lọ. Tá bá dẹ̀ wo nǹkan tí bàbá òde tó ń lò náà jù, tó jẹ́ pé òun náà ni ẹ̀rọ wọn, tó bá ti wí, òun náà ni epo. Kò síbi tí wọ́n ti epo rí bàbá òde. Tẹ́ ẹ̀ bá rí epo nítòsí, ẹ gbọ́dọ̀ bu omi síta, tàbí kẹ́ ẹ da omi sílẹ̀, tàbí kẹ́ ẹ ta epo sílẹ̀. So títa yẹn ni mo lérò pé bàbá òde tó máa ń gbé jáde tó jẹ́ ti àìsàn lọ́dún kan tí kò lè má jáde ní ìlú àbí tí kò lè má múyàn. Ìyẹn.
Ẹ ṣeun ìyá mi, mo dúpẹ́, ẹ káre. Ọgbọ́n atare kì í kú má tare nú, ọgbọ́n ò ní kú mọ́ yín nú. Ẹ rí i pé manifestation tó ṣẹlẹ̀ nílé ayé, gbogbo nǹkan ò ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ìjọ́ kan kọ́ l'Elédùmarè dá ikú o. Ìjọ́ kan kọ́ l'Elédùmarè dá oúnjẹ. Ìjọ́ kan kọ́ l'Elédùmarè dá aṣọ wíwọ̀. Nǹkan kọ̀ọ̀kan ń ṣẹlẹ̀ tí ẹ rí i pé méjì nílé ayé, positive and negative, ọ̀sẹ́bìrẹ̀tẹ̀, ire àti ibi. Tí Elédùmarè bá ti dá ire, yóò fi ibi tì í lẹ́gbẹ̀ẹ́. Tó bá ti dá ibi, yóò fi ire tì í lẹ́gbẹ̀ẹ́. A ní ajogun, a ní ire. Ajogun, ẹ rí i pé a ní ajogun àrùn. Ajogun kan ni ikú lẹ̀gbọ́n, àrùn àwọ̀ àìsàn òun làbúrò. Nígbà tí Elédùmarè kókun ayé lé Ọ̀rúnmìlà lọ́wọ́, Ọ̀bàràbògbè, tí ilé ayé fẹ́ fọ́, tí ilé ayé fẹ́ já, tí ilé ayé fẹ́ bàjẹ́, Ọ̀rúnmìlà kíbòsí tó Elédùmarè lọ. Ẹ má bínú o, nínú rìsẹ́ẹ̀tì tí mo ṣe náà ni o. Ẹ má gbàgbé pé mo sọ pé odidi ọdún 3 ni mo fi rìsẹ́ẹ̀tì Ọbalúayé. So ẹ káalẹ́ ìyá mi, àǹtí Rẹ̀mí, mo kí yín mà. So nígbà tí ilé ayé fẹ́ fọ́ tó fẹ́ ya, now Ọ̀rúnmìlà ní láti lọ b'Elédùmarè pé ilé ayé tẹ́ ẹ kókun rẹ̀ lé mi lọ́wọ́, ilé ayé yìí fẹ́ fọ́. Bí kọ́run ẹlòmíì ò kàn wà papọ̀, wáríwá àrùn ń pa àwọn èèyàn sójú òde. Ara gbígbóná, ara títa, yíyún nǹkan kan, kí ló ṣẹlẹ̀? Ọ Elédùmarè wá ní ọ Ẹni tó yẹ kẹ́ ẹ lọ máa bá ẹ lọ bá ní o, because nǹkan kan bẹ tán pè ní division of labour, ìpín iṣẹ́. Kò kí ń ṣe babalúayé ló ń fún àìsàn síta. Babalúayé lElédùmarè gbé portfolio ìwòsàn fúnni, he is an healer, olùwòsàn ní babalúayé jẹ́. But àwọn àìsàn kan bẹ tó jẹ́ pé nígbà tí babalúayé fi ń ṣiṣẹ́ wọn, àwọn àìsàn yẹn wà rampant, ó máa ń ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé ìnagijẹ máa ń dorúkọ ńgbà míì? Iṣẹ́ téèyàn bá ń ṣe ńgbà míì yóò jẹ́ kí wọ́n change orúkọ èèyàn. Ok, ẹni tó jẹ́ carpenter, ó lórúkọ tó ń jẹ́, wọ́n á pè ní bàbá carpenter, bàbá carpenter, bọ́ ó lórúkọ rẹ̀ tó ń jẹ́, bàbá yẹn lórúkọ tó ń jẹ́. Ok, irú àwọn tó ń mọ̀ pè ní Ifá, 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 á lórúkọ wa náà, but torí iṣẹ́ tá à ń ṣe wọ́n ń pè wá ní Ifá. So nígbà yẹn, tìta ó wà nínú àìsàn tó wà paramount nígbà yẹn. Tí tìta bá ti múyàn, bàbá babalúayé náà ni wọ́n pè, yóò bu àgbo fún wọn, yóò fún wọn ní ẹ̀rọ. So tó bá ti wo kíní ẹ̀, tó bá ti lọ, tó bá tún ti mú anybody, wọ́n ní à tìta tún ní o, olóde ní o, because bàbá òde Ọ̀yọ́ ọmọ olú òun ni wọ́n pè tó máa bá wọn kọ́ńkà rẹ̀, tó máa bá wọn wò ó. Ó kúkú jẹ́ kí wọ́n fẹ́ kan attribute orúkọ kíní yẹn mórúkọ rẹ̀. Bàbá alábẹ́rẹ́ ẹran, veterinary doctor, alábẹ́rẹ́ ẹran lórúkọ tí ń.